Àgbà ìwà lọ́jà kórè ọmọ tuntun ọwọ́ àwọn àgbà tí wọ́n ń sọ nì. Èmi láìkí irú àwọn customer báyìí, kò tiẹ̀ dà wá láàmú, ó sì bọ́ta bàbá sí ń kawó. Bàbá, bọ́dún ìbá ìparí, àgbàdìjọpọ̀ àwa NEPA á fún yín generator àti candle mẹ́ta. Ó sọ kì í generator àti candle mẹ́ta.
Ẹ̀yin NEPA?
Bẹ́ẹ̀ ni.
Association of NEPA.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wàá ra generator fún mi.
Àti candle mẹ́ta.
Wọ́n ìwọ́dà baby baby. Gbàyàrá kóòrò ẹ̀fọ́ tó dálẹ̀ ká fi gbẹ́kọ̀ sáyà.
Jésù!
Àbí òye?
Ẹ fẹ́ gbẹ́kọ̀ sáyà, ya yóò sì já sówó ẹ̀fọ́ lẹ fún àbòwọ́ àṣejẹ wárápá. Ìṣẹ́bí yín ti kọ 1 minute remaining, ẹ sì tún jẹ gbèsè náà. Ẹ wo branch NEPA tí ń bẹ lọ́rùn òní jẹ́ wàlùjọ náà. Ọ̀gá, ẹ gbà mí o.
Ẹ ǹlẹ́ o, bàbá àdàgbà Mufida, ẹ gbọ́, kí ló ṣe yín?
Oúnjẹ tó tọ́ sí yín, mo ti gbé fájá jẹ.
Kájà fún yín.
Bíngò tó ń jalè yín.
Kò tún wáìnì mi ni bíngò tó jalè ta ni ẹ tẹ́ pé ajá lókà ní ó tó jalè rẹ̀.
Dákun, kò yé mi. Ṣé èèyàn máa gbowó iṣẹ́ tí ò ṣe?
Jọ explain fún mi in two sentences iṣẹ́ tá a ṣe.
Láti bí ọdún 3 ní ìsìn iṣẹ́ fàdúgbò wa ná.
Ní 1907 tán bí ọ, ṣé iná kọ́ ló fi gbẹ̀bí rẹ? Ṣé iná kọ́ ló fi gbẹ̀bí rẹ? Ṣé o ti sáwọ́ náà ni? Ìwọ bàbá, èmi ò gbádùn bèrè mi lọ́wọ́ ọmọ sáà ni o. Mo ti forí gbálẹ̀ lẹ́ẹ̀mẹ́ 42 rí o.
43 mọ́tànà.
Mọ́tànà ṣé o tún gbọ́ bá o?
Ẹ̀rí wáyà náà yín. Ọ̀la àti fi ń sásọ yìí. Nígbà tó bá yá yín, ẹ wà kákó bẹ́ẹ̀.
Bàbá, ẹ bọ́ síbi.
Bàbá bíjà, ibo ló ń lọ? Ibo ló pọ̀ ń lọ? Jọ́tò ìtọ́lọ́ wáyà tẹ́lẹ̀ náà o. Ṣé dábàá ní òkú pẹ́ nìna láyé? Ṣé ẹ̀yin lè fi wáyà lẹ̀ ẹ̀ tí ní ka?
Ẹ sanwó òpù o, bẹ́ẹ̀ bá sanwó náà, ẹ sanwó òpù tẹ́ ẹ nínú wa pé ẹ àmúnádé tẹ̀ fi yọ bọ́ọ̀bù yìí, ẹ sanwó òpù o.
Ọ̀dà o, ṣé ẹ̀rọ ọmọ tẹ́yìn ń wò ó láti bí alẹ́ 3 ní ìsìn òní ń tàn mọ́ lẹ́sàyé mi, òun gángan ni mọ̀lẹ́ ayé mi ńgbà tẹ́yìn dóòkùn.
So wá rí mọ̀lẹ́ ayé rẹ tó sọ̀run àti sọ́dọ̀ òkùnkùn bírímù bírímù fún ọ. Torí ìjà náà rẹ ètò já okùn ẹ̀mí rẹ. Wo kàn fẹ́ àbá ìṣépè.
Ọmọ tí gbogbo pé tàn mọ́lẹ̀ torí ipò pupa ni o, àti pé ìmọ̀lẹ̀ tẹ́ wo ọ̀gáníìkì ló lówó bóra ni.
Wàá ìmọ̀lẹ́ tí ń bílíìsì.
Zoo mo pe bí tẹ́lẹ̀ o, torí bọ́ ọmọ ń ṣe jáde, ọmọ ń jọ̀bọ́ pọ̀. Bàbá, Ìmọ̀lẹ̀ yín ugly.
Láì ṣe tí paasi.
Ẹ jẹ́ jáde.
Ó ugly.
Ọlọ́run ọba, ṣé mo parọ́ ni?
Ó tún ugly.
Ìmọ̀lẹ́ mọ́lẹ̀ ju iná táyìn mú wá lọ.
Ire o, ire o, ṣé ìmọ̀lẹ̀ lélẹ̀ jollof rice gan fùdé lè lọ.
Òsèǹnì.
Kí ni?
Mo ti jẹ gbèsè. Ṣèbí mo sọ fún ọ wípé tó bá di Sátidé tí ń bọ̀, mo fẹ́ ṣe surprise introduction tá a máa ń kàrá sí. Ọmọ tí mo fẹ́ fi surprise yín rèé.
Ẹ dúró, ọmọ táyìn fẹ́ fi surprise mi pé ìyàwó yín ni. Ó ní bàbá ti fi surprise gbogbo wa. Ah, this is surprise o.
Láti ti máa kàrá.
Ẹ kò tí ì bàjẹ́. Ẹ fi ṣàjọyọ̀ orí ibú tó ṣe yín náà.
Ẹ bẹ́ẹ̀ ní fájì lọmọ ẹ.
Ẹ fájì lọ́mọ òun.
Bàbá, ṣe bá ń lé.
Ẹ fàájì ẹni tó ti fẹ̀ tó ti jìn.
Bíbọ̀ po wàhálà. Ọmọ tó lóun ń lọ ilé ẹ̀kọ́.
Àwa àgbàlagbà náà lálẹ́ kọ́yìn ọmọdé lẹ́kọ̀ọ́ ayé.
Trouble never come alone, ọ̀gá NEPA.
Èmi tó ń wò yìí, èmi nìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé. Tó o bá lè gbà kí n mọ̀ ṣá ọ, kí n mọ̀ jìn ọ́, wà láìtàláì ò tún sanwó námọ́ láyé, ó dọ̀ wọ́n alákejì.
Ọ̀gá NEPA, nǹkan tẹ̀ ń sọ yìí ò yé mi.
Àní mo sọ pé kó o wò mí bíi palliative, kó o mọ̀ lúùtù mi.
Ṣé hoodlum ni?
Bẹ́ẹ̀ ni òsì sànjọ mọ́dà sọ́rọ̀ ọ̀fẹ́ o.
Actually, ọ̀gá NEPA, ẹ̀ kì í ṣe taste mi.
Máa jẹ poison díẹ̀díẹ̀ náà.
Bàbá rẹ wọ́n jèlè, kí ló dé tó ò lè sá mi? Ṣé torí pé mi ò sálákọ̀wé?
Ẹ irú ọkùnrin wo ló wá fẹ́?
Ọkùnrin tó bá wọ shirt, tó lo wristwatch, tó lo glass. Àgàgà tó bá jẹ́ doctor. Mo hate wọn, kódà mo lè pa wọ́n dànù.
Kó báyìí lọ ilé ọkọ Saturday, ó padà sílé bàbá rẹ̀ ńjọ́ Monday ni. Tẹ́ bá ti ń plan wedding, ẹ mọ̀ plan divorce náà mọ́ o. Mo torí rẹ lògò, ó sì gbà fún mi, wọ́n torí rẹ pàgò ni. Ọ̀gá àbẹ́ ìwà gbà mí ni.
Pẹ̀lẹ́ gbangba dẹkùn, mo kàn gbé ọ ségbèsà.
Ẹ èmi wò pé ńgbà tí ó fọ̀ fún NEPA, kó fọ́ fún dókítà ni.
Small doctor.
Ayin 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 ara ara.
Kó sì lọ́jọ́.